Ẹ gbọ́, kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa? Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tí yín ó mọ̀ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ́. Ẹ má miss ẹ̀.
Ọlọ́run ọba Elédùmarè, ìwọ náà làwa máa máa bẹ̀rù, ìwọ la máa máa fòyà ẹ̀ ní gbogbo ìgbà, torí pé o lágbára láti ṣe ohun gbogbo lákòókò tó bá wùn ẹ́. Tó bá wùn ẹ́, o lè sọ pé òjò kó rọ̀. Tó bá wùn ẹ́, o lè sọ pé oòrùn kó ràn. Bẹ́ẹ̀ kò sí alágbára kan láyé yìí tó lè kọjú ìjà sí ìwọ Ọlọ́run ọba Elédùmarè. Fún ìdí èyí, a máa bẹ̀rù rẹ, a sì máa gbé òṣùbà ràbàǹdẹ̀ fún ìwọ Ọlọ́run, nítorí pé ìwọ gan ni Ọlọ́run tó ga ju gbogbo ẹ̀dá èèyàn lọ. Kábíyèsí Elédùmarè, ìwọ làwa tún kí láàárọ̀ yìí o. Ojúmọ́ èní tó mọ́ wa, jẹ́ kó mọ́ wa síre, kó mọ́ wa sáyọ̀, kó mọ́ wa sí àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀, kó mọ́ wa sí gbogbo ohun rere tí ń ṣe ti rere ní ọjọ́ èní àti ní ọjọ́ gbogbo. Ẹ káàárọ̀, a kú ojúmọ́, ojúmọ́ aláyọ̀ ní gbogbo ibi tẹ́ ti ní àǹfààní láti máa wo ìkànnì Àlìyámóyé TV and Radio tẹ́ ti ń wò wá kedere lójú òpó YouTube àti àwọn ojú òpó ayélujára wa tó kù tẹ́ ti ń wò wá lákòókò yìí. Ìròyìn ojú ń tó tẹ́ ti ń dúró dè, òun náà ló gorí afẹ́fẹ́ báyìí o, léyìí tí màá bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìwé ìròyìn ọ̀hún gbé wọn wò ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì. Ẹ jẹ́ kí n kọ́kọ́ wo àwọn kókó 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 yẹn bí wọ́n ṣe ṣẹ́yọ lójúmọ́ àárọ̀ èní tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ Sátidé, ọjọ́ 15 oṣù keje ọdún 2023. Ẹ jẹ́ kí n mú ìwé ìròyìn bí wọ́n ṣe wá láàárọ̀ yìí. Ìwé ìròyìn tí màá kọ́kọ́ nawọ́ mú láàárọ̀ yìí, òun náà ni ìwé ìròyìn Vanguard tí màá kọ́kọ́ fà mọ́ra, tó ń sọ pé àjọ ILO ṣe ìlérí láti ṣe àtìlẹ́yìn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti pèsè iṣẹ́ ẹ̀rọ ìgbàlódé fún àwọn èèyàn tó fẹ́ tó mílíọ̀nù 2. Ìwé ìròyìn Vanguard ló ní ìròyìn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Vanguard yìí kan náà, obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn First Lady, aṣòfin àgbà Olúrẹ̀mí Tinubu ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ìyàwó gómìnà gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà fún àgbékalẹ̀ ètò ìrètí ọ̀tun lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Vanguard kan náà, ìròyìn míì lélẹ́yìí tó ń sọ pé lórí owó bílíọ̀nù lọ́nà 500 náírà tí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ fi mú ìtura dípò yíyọ owó ìrànwọ́ orí epo bẹtiróòlù, ìjọba ìpínlẹ̀ Kano ti wá bu ẹnu àtẹ́ lu ìjọba àpapọ̀ lórí bí wọ́n ṣe fẹ́ pín owó náà sí o. Ìwé ìròyìn Vanguard ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Vanguard yìí kan náà, gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ṣe ìbúra fún adájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ti kọ̀kọ̀kọ̀kọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ìwé ìròyìn Vanguard, gómìnà Ràdá yan àwọn akọ̀wé àgbà 36 fún ìpínlẹ̀ Katsina. Ìwé ìròyìn Vanguard yìí kan náà, aláṣẹ Tinubu ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Ambode ní Aso Rock l'Àbújá. Ẹ jẹ́ kí n fi ìwé ìròyìn Vanguard sílẹ̀ kí n ti akọ́ṣọ́ sínú ìwé ìròyìn The Nation. Nínú ìwé ìròyìn The Nation ni mo ti rí ìròyìn léyìí tó ń sọ pé gómìnà Sanwó-Olú yan akọ̀ròyìn ìwé ìròyìn The Nation kan, Ajétúmọ̀bí àti Gawat, gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ àgbà pàtàkì. Nínú ìwé ìròyìn The Nation yìí kan náà, ilé ẹjọ́ ti yọ̀ǹda ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Imo, Okorocha, sílẹ̀ kó máa lọ lé láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ ni ilé ẹjọ́ náà ju òkò ọ̀rọ̀ sí àjọ EFCC. Irú òkò ọ̀rọ̀ wo ni? Ìwé ìròyìn The Nation ló ní ẹ̀kúnrẹ́rẹ́ láàárọ̀ yìí.
Inú ìwé ìròyìn The Nation ni mo ti rí ìròyìn eléyìí kí n tó máa takọ́ṣọ́ sínú ìwé ìròyìn Punch láti mú ìròyìn eléyìí tó kàn nínú ìwé ìròyìn Punch náà tó ń sọ pé aláṣẹ Tinubu yóò lọ fún ìpàdé ìdajì ọdún ti àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ eléyìí tó máa wáyé ní orílẹ̀-èdè Kenya. Ìwé ìròyìn Punch ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Inú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí náà wà tó ń sọ pé orílẹ̀-èdè United Kingdom ti fi owó kún iye owó ìwé ìrìnnà eléyìí tá a mọ̀ sí visa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn míì. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ tó fi rí bẹ́ẹ̀? Ìwé ìròyìn Punch ló mú wá láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Punch yìí kan náà, ọkọ̀ ogun ojú òfurufú ti àwọn ológun ojú òfurufú, ìkan nínú ọkọ̀ ológun náà ó jálulẹ̀ ní Benue. Punch ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Inú ìwé ìròyìn Punch yìí kan náà, ọwọ́ bá àwọn méjì kan tí wọ́n kọlu arákùnrin kan ní ìpínlẹ̀ Èkó pẹ̀lú àdá tí wọ́n ṣá ládàá. Ìwé ìròyìn Punch ló mú wá wípé ọwọ́ ti bá àwọn méjèèjì náà. Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí wà tó sọ pé ilé ẹjọ́ ju abánitajà kan eléyìí tá a mọ̀ sí sales rep kan sí àtìmọ́lé fún ẹ̀sùn jíjí àpò ìrẹsì 52. Ìwé ìròyìn The Nation ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Punch ní eléyìí wà, àwọn ọlọ́pàá Àbújá rọ́wọ́ tó ẹnìkan tó yìnbọn fún àwọn ọmọ aláìlóbìí méjì kan tí wọ́n jẹ́ tẹ̀gbọ́n-tàbúrò. Eléyìí tí màá fi káàdì kókó yẹn ńlẹ̀ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Punch náà ló wà tó ń sọ pé àwọn agbébọn kan yìnbọn pa ọkùnrin oníṣòwò kan ní Bauchi. Kọlọ́run ọba Elédùmarè kó ṣàánú wa, kó má jẹ́ kí ọ̀rọ̀ ìṣekúpani yìí kó máa tẹ̀síwájú mọ́ lórílẹ̀‐èdè yìí. Kọ́lọ́run kó ṣàánú wa ni. Ẹ wò ó, gbogbo àwọn eléyìí náà la máa ní àǹfààní láti máa ṣe àgbéyẹ̀wò ẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì bí àyè bá ṣe gbà wá sí nínú ìròyìn ojú tó láàárọ̀ yìí. Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi. Bí n bá lọ, bí n bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú tó á wà wọnú ẹ̀ lóní rẹpẹtẹ. Ẹ kú ìkàlẹ̀, ẹ má tí ì yí kúrò ńbẹ̀.
Gbogbo aláfẹ́ tó gba ìṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámikàmi kára. Èmi ni ó mú gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ìjà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣara lóge tí ń gbéni níyì. Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa? Visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa. It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú ntún náà ló ń dé sí etí ìgbọ́yìn àti sí ojú ìwòran yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ní ìkànnì Àlìyámọye TV and Radio. Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀ wípé bí a bá lọ bá bá padà dé, a wá wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú ntún ọ̀hún. Ó yá, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé ìròyìn Vanguard tí mo kọ́kọ́ nawọ́ mú láti mú ẹ̀kúnrẹ́rẹ́ inú ẹ̀ jáde láàárọ̀ yìí. Àjọ kan tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ lágbàáyé, International Labour Organization, ILO, ni wọ́n ti fi àtìlẹ́yìn wọn hàn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba aláṣẹ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti pèsè àwọn iṣẹ́ ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé tó lé ní mílíọ̀nù 2, over 2 million digital jobs, fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ìgbésẹ̀ láti tún mú ẹ̀dínkù bá ọ̀rọ̀ àìsíṣẹ́ lórílẹ̀-èdè yìí. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ ILO náà fún orílẹ̀-èdè Nàìjíríà, Ghana, Liberia àti Sierra Leone, tí orúkọ tiẹ̀ tó ń jẹ́ Vanessa Fala, ló sọ eléyìí bẹ́ẹ̀ lákòókò tó ń sọ̀rọ̀ lórí àkòrí eléyìí tí wọ́n pè ní ríró àwọn ọ̀dọ́ lágbára fún ìfẹsẹ̀múlẹ̀ ṣinṣin ọjọ́ iwájú àti kíkọ́ ọjọ́ ọ̀la tó dára, Empowering Youth for a Sustainable Future, eléyìí tí wọ́n fi sàmì àyájọ́ iṣẹ́ ọwọ́ àwọn ọ̀dọ́ lágbàáyé, World Youth Skills Day, tó wáyé ní Àbújá lánàá ọjọ́ Jímọ̀ Friday, níbi tí Fọlá tó ti sọ pé ètò ọrọ̀ ajé ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé jẹ́ ọ̀kan lára àwọn ọ̀nà ìgbé ayé ìrọ̀rùn lóde òní tí ó tún tún ọ̀nà iṣẹ́ ṣe, tí ó sì ń fi àyè sílẹ̀ fún iṣẹ́ ṣíṣe láwùjọ. Bẹ́ẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn ọ̀dọ́ tó pọ̀ rẹpẹtẹ tí wọ́n sì nílò iṣẹ́ rẹpẹtẹ láti fi mú ìdàgbàsókè ọ̀tun dé bá orílẹ̀-èdè Nàìjíríà àti àgbáyé lápapọ̀. Ẹni tó jẹ́ akọ̀wé sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn George Akume, òun náà sọ̀rọ̀ wípé àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè yìí nílò iṣẹ́ lọ́pọ̀lọpọ̀ láti lè fi mú àtúnṣe tó pọ̀ bá orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, bí n bá ní kí n máa ka ìròyìn náà nìṣó, ó ṣeé ṣe kó jẹ́ pé orí ìròyìn yìí ni a ti máa ṣe Happy New Year tàbí tí iléyá ọdún tó ń bọ̀ tó ti máa bá wa lẹ́nu ẹ̀. Ẹ lọ ka ẹ̀kúnrẹ́rẹ́ nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, lẹ́rìí àkọlé yẹn bẹ̀ tó sọ pé àjọ ILO ṣe ìlérí láti ṣe àtìlẹ́yìn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti pèsè iṣẹ́ tó jẹ́ ti ẹ̀rọ ìgbàlódé fún àwọn èèyàn tó lé ní mílíọ̀nù 2. Ìwé ìròyìn Vanguard kan náà ni mo ṣì wà nínú ẹ̀. Aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ obìnrin àkọ́kọ́ lórílẹ̀-èdè yìí, aṣòfin àgbà Olúrẹ̀mí Tinubu, ní àná ọjọ́ Jímọ̀ Friday ló ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gbogbo àwọn ìyàwó àwọn gómìnà 36 lórílẹ̀-èdè yìí ní ilé-iṣẹ́ aya ààrẹ fún ètò mọ̀mí-mọ̀ eléyìí tá a mọ̀ sí introduction àti láti jọ pawọ́pọ̀ ṣe àtìlẹ́yìn fún àwọn ọkọ wọn tí wọ́n tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ìpínlẹ̀ gbogbo lórílẹ̀-èdè yìí pẹ̀lú ìpinnu láti mú ìrètí ọ̀tun bá orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ tí wọ́n pè ní Renewed Hope Initiative, RHI. Aya ààrẹ kí gbogbo àwọn ìyàwó gómìnà náà kú oríire fún ti àṣeyọrí ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa tó wáyé kọjá lọ́dún yìí, tó fa àwọn ọkọ wọn kalẹ̀ gẹ́gẹ́ bí olórí lórílẹ̀‐èdè yìí àti ní àwọn ìpínlẹ̀ gbogbo. Olúrẹ̀mí Tinubu wá rán àwọn ìyàwó gómìnà náà létí wípé kí wọ́n má gbàgbé láti máa rán àwọn ọkọ wọn létí gbogbo àwọn ìlérí eléyìí tí wọ́n ṣe lákòókò ètò ìpolongo ìbò, kí wọ́n má gbàgbé gbogbo àwọn ìlérí náà o. Bùsọ́lá Kúkọ̀yí tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fún aya ààrẹ ló fi eléyìí síta bẹ́ẹ̀, tó sì ṣe lálàyé wípé aya ààrẹ Olúrẹ̀mí Tinubu jẹ́ kó di mímọ̀ nínú ìpàdé náà wípé òun nílò àtìlẹ́yìn àwọn ìyàwó gómìnà yìí láti lè dé gbogbo kọ̀rọ̀kọ́ńdú àwọn apá ibi tó bá yẹ kí òun dé lórílẹ̀‐èdè yìí o.
Nítorí àṣeyọrí àwọn ọkọ àwọn, àṣeyọrí gbogbo wọn lápapọ̀ ni. Bẹ́ẹ̀ àṣeyọrí orílẹ̀-èdè Nàìjíríà náà lápapọ̀ ni, nítorí bí ojú bá ti ara ilé ẹni, ojú jọ ti gbogbo wa papọ̀ náà ni. Ohun tó bá dẹ̀ ti dé bá ojú, ó dé bá imú pẹ̀lú. Bẹ́ẹ̀ awo ò ní lajú ẹ̀ sílẹ̀ kí ojú ọmọ awo kó bàjẹ́ tàbí kí ojú kó ti ọmọ awo. Aya rẹ̀ tó wá fi òyìnbó sọ̀rọ̀ wípé behind every successful man there must be good, good and strong women behind them. Ní kúkúrú èdè, ìtumọ̀ rẹ̀ ni wípé bí àwọn ọkùnrin bá ń ṣe àṣeyọrí àti àṣeyege, dájúdájú wọ́n ní àwọn obìnrin tó dára tó sì jẹ́ akíkanjú tí wọ́n dúró tì wọ́n gbágbágbá ni. Lẹ́yìn èyí ni aya rẹ̀ tún wá sọ pé kí àwọn obìnrin náà kí wọ́n má gbàgbé orin eléyìí tó sọ pé aya tó mọ̀kẹ́ ọkọ òun náà ló ń ṣìkẹ́ ọkọ rẹ̀. Kódà aya rẹ̀ kọ orin ọ̀hún, torí àkókò ni kò ní jẹ́ kí n lè kọ bí orin náà bó ṣe lọ sí. Fún ìdí èyí, àwọn gbọ́dọ̀ dúró ṣinṣin tí àwọn ọkọ àwọn láti rí dájú wípé wọ́n ṣe àṣeyọrí tó múnádóko lórílẹ̀‐èdè yìí àti ní àwọn ìpínlẹ̀ gbogbo, kí wọ́n lè gba oríyìn tí wọ́n bá ṣetán tí wọ́n kúrò nípò. Olúrẹ̀mí Tinubu ṣe ìmúdánilójú wípé iṣẹ́ tó wà nílẹ̀ yìí, àwọn jọ máa ṣe ni o, nítorí igi kan kò lè dá igbó ṣe. Àgbájọwọ́ báyìí òun náà la sì fi ń sọ̀yà. Ẹ wo ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹ rí bó ṣe gùn rẹpẹtẹ, ẹ sì lè ka ẹ̀kúnrẹ́rẹ́ tó kù sí nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, níbi tó ti ń sọ wípé obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, aṣòfin àgbà Olúrẹ̀mí Tinubu, ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ìyàwó gómìnà gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà fún àgbẹ́kẹ̀lé ètò ìrètí ọ̀tun lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n sì múrin sẹ́nu wípé obìnrin ni mí, mo pé lọ́lá máa rìn má. Ẹ wo ìtẹ̀síwájú orin yìí, ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Vanguard yìí kan náà ní ìròyìn eléyìí náà wà tó ti ń sọ pé lánàá ọjọ́ Jímọ̀ Friday, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Akínwùmí Àǹbọ̀dé, àti gómìnà ìpínlẹ̀ Kaduna Uba Sani nílé ààrẹ tó wà ní Àbújá. Ìpàdé pọ̀ yìí ló wáyé lẹ́yìn tí aláṣẹ Bọ́lá Ahmed Tinubu pàdé Àǹbọ̀dé níbi àpèjẹ ìpínlẹ̀ eléyìí tí gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ṣe àgbékalẹ̀ rẹ̀ fún aláṣẹ Tinubu ní ọjọ́ 29 oṣù kẹfà ọdún tá a wà yìí, June 29, 2023, ní ìpínlẹ̀ Èkó. Tí ẹ ò bá gbàgbé tàbí kẹ́ ẹ má mọ̀ tẹ́lẹ̀, gómìnà Sanwó-Olú yọjú sí Àǹbọ̀dé ní ilé ẹ̀ tó wà ní ìpínlẹ̀ Èkó lákòókò ayẹyẹ ọjọ́ ìbí 60 ọdún Àǹbọ̀dé eléyìí tó wáyé ní ọjọ́ 14 oṣù kẹfà ọdún tá a wà nínú rẹ̀ yìí, June 14, 2023. Gẹ́gẹ́ bí ìwòye ìpàdé pọ̀ tó ń wáyé léraléra yìí, ìwé ìròyìn Vanguard wá ń wò bóyá Akínwùmí Àǹbọ̀dé ó tún fẹ́ dọ́gbọ́n padà síta sínú ètò òṣèlú ni. Níbi ọ̀rọ̀ náà bó ṣe ń lọ, ó dàbí wípé aláṣẹ Tinubu ní lérò láti yan Akínwùmí Àǹbọ̀dé fún ipò kan nínú ìṣèjọba rẹ̀, ṣùgbọ́n ìwé ìròyìn Vanguard kò jábọ̀ èsì ìpàdé pọ̀ aláṣẹ Bọ́lá Ahmed Tinubu àti Àǹbọ̀dé àti Sani náà, kò jábọ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ìpàdé pọ̀ ọ̀hún, ó kàn mú lóní belenja. Bẹ́ẹ̀ ni ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí ló sọ pé aláṣẹ Tinubu ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Àǹbọ̀dé ní Aso Rock l'Àbújá. Ìròyìn ojú tó náà ló sì ń tẹ̀síwájú ní ìkànnì Àlìámúyé TV and Radio tẹ̀sí náà fàní láti máa gbọ́ mi wò mí kedere ní ìkànnì Àlìámúyé TV and Radio tẹ̀sí wò wá lójú òpó YouTube àti àwọn ojú òpó ayélujára tó kù tẹ̀sí ń wò wá. Ìwé ìròyìn Punch náà ni mo nawọ́ mú báyìí. Lẹ́nìí ọjọ́ Àbámẹ́ta Sátidé, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, yóò máa gbéra kúrò ní Àbújá tí ṣe olúùlú ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ sí Nairobi tí ṣe olúùlú ìpínlẹ̀ Kenya, orílẹ̀-èdè Kenya, láti lọ kópa nínú ìpàdé ìdajì ọdún ẹlẹ́ẹ̀karùn-ún irú rẹ̀ tó jẹ́ ti àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀, Fifth Media Coordination Meeting of the African Union. Aláṣẹ Tinubu gẹ́gẹ́ bí alága àjọ ECOWAS Yóò máa darapọ̀ pẹ̀lú àwọn ààrẹ orílẹ̀-èdè gbogbo nílẹ̀ adúláwọ̀ àti àwọn tí wọ́n jẹ́ alákòóso fún àjọ African Union náà. Ọ̀la ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 16 oṣù keje, July 16, ní ìpàdé pọ̀ náà yóò wáyé ní orílẹ̀-èdè Kenya. Èyí ló wà nínú ọ̀rọ̀ eléyìí tí olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fún eléyìí ló wà nínú ọ̀rọ̀ tí olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ lórí àwọn àkànṣe iṣẹ́, ètò ìfitónilétí àti ètò gbogbo, ìyẹn Délé Aláké, tó buwọ́lù fi léde ní àná ọjọ́ Jímọ̀ Friday, eléyìí tó pe àkórí ẹ̀ ní "President Tinubu to attend fifth mid-year coordination meeting of the African Union in Nairobi, Kenya." Délé Aláké jẹ́ kó di mímọ̀ pé aláṣẹ Tinubu yóò máa jábọ̀ àwọn nǹkan kan nínú àjọ ECOWAS ọ̀hún àti àwọn nǹkan tó wà nílẹ̀ láti bójú wò nínú àjọ ECOWAS, pàápàá léyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìmúdàgbàsókè nílẹ̀ adúláwọ̀, pípèsè àlàáfíà tó péye, ṣíṣe ètò ààbò tó fẹsẹ̀ rinlẹ̀ dáadáa láwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ àti bí ìfọ̀kànbalẹ̀ yóò ṣe wà pẹ̀lú. Ó fẹ́rẹ̀ lè jẹ́ wípé ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ní aláṣẹ Bọ́lá Ahmed Tinubu ń gbéra kúrò lórílẹ̀-èdè Nàìjíríà báyìí lọ sí àwọn orílẹ̀-èdè mìíràn fún ìpàdé kan tàbí òmíràn láti lè mú ìṣèjọba ìrètí ọ̀tun eléyìí tó ṣe ìlérí fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wá sí ìmúṣẹ. Ọlọ́run á máa bá wa ṣọ́ aláṣẹ Tinubu lọ sí gbogbo àwọn ibi tí wọ́n bá ń lọ láyọ̀ àti àlàáfíà. Wọ́n á máa lọ láyọ̀, wọ́n á sì máa bọ̀ láyọ̀ àti àlàáfíà. Ọlọ́run yóò sì bá wa dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti lè jẹ́ kí ìrètí ọ̀tun náà kó jẹ́ ìpín gbogbo wa láyọ̀ àti àlàáfíà. Ẹ wò ó, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí ó wà nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí. Aláṣẹ Tinubu yóò lọ fún ìpàdé ìdajì ọdún ti àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ eléyìí tó máa wáyé ní orílẹ̀-èdè Kenya. Ìwé ìròyìn Punch náà ló ní ìròyìn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ẹ má gbàgbé wípé bí ẹ ṣe ń ní àǹfààní láti máa wò wá kedere yìí náà lẹ ní àǹfààní láti máa bá wa pín kárí ilé kárí oko, kí àwọn tó kù náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa láti máa jẹ̀gbẹ́dùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan ní ìkànnì Àlèyámọ̀yé TV and Radio ní ojú òpó YouTube àti ojú òpó ayélujára tó kù tí ẹ ti ní àǹfààní láti máa wò wá kedere. Ìwé ìròyìn Vanguard ni mo tún padà sínú ẹ̀ báyìí, léyìí tó ń sọ pé gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ní àná ọjọ́ Jímọ̀ Friday ló ti ṣe ìbúra fún adájọ́ Oríyọmí Abíọ́dún Ṣòfowórà gẹ́gẹ́ bí adájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ti kọ́kọ́kọ́kọ́ eléyìí tá a mọ̀ sí Customary Court of Appeal eléyìí tó wà ní ìpínlẹ̀ Ògùn láti jẹ́ olórí ilé ẹjọ́ náà. Gómìnà Dàpọ̀ Abíọ́dún sọ pé ìṣèjọba òun ó nígbàgbọ́ púpọ̀ nínú wíwà ní òmìnira àti kíkún ojú òṣùwọ̀n láti wà ní ipò léyìí tó sì tóun sì rí dájú wípé òun rí wípé adájọ́ Oríyọmí Abíọ́dún Ṣòfowórà náà ó kún ojú òṣùwọ̀n láti jẹ́ olórí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn kọ̀kọ̀kọ̀kọ̀ ọ̀hún, léyìí tó sì ń sọ pé gẹ́gẹ́ bí gómìnà Dàpọ̀ Abíọ́dún bó ṣe sọ, ó ní òun rí i dájú wípé adájọ́ Oríyọmí ó ti ń ṣiṣẹ́ takuntakun bọ̀, bẹ́ẹ̀ òun ló jẹ́ kí òun yàn án sí ipò yìí láti lè túbọ̀ tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ takuntakun eléyìí tí àwọn mọ̀ mọ́. Bẹ́ẹ̀ ló ń rọ adájọ́ Oríyọmí wípé kó má gbàgbé wípé ipò tí ó bọ́ sí náà kì í ṣe ipò tí ó gbọ́dọ̀ tún rẹ̀wẹ̀sì sẹ́yìn tàbí fà sẹ́yìn nínú iṣẹ́ takuntakun eléyìí tí ó ti ń ṣe ọ̀hún. Ẹ wò ó, gómìnà Dàpọ̀ Abíọ́dún ó sọ̀rọ̀ lóríṣiríṣi, pàápàá léyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òfin àbí ọ̀rọ̀ ilé ẹjọ́, kó tó di wípé ó yan adájọ́ Oríyọmí sípò gẹ́gẹ́ bí olórí ilé ẹjọ́ ọ̀hún. Ẹ̀kúnrẹ́rẹ́ ó wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí tó sọ wípé gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣe ìbúra fún adájọ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ti kọ́kọ́kọ́kọ́ ní ìpínlẹ̀ Ògùn. Nínú ìwé ìròyìn The Nation ní ìròyìn eléyìí náà wà tó ti ń sọ wípé gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú náà ló ti yan àwọn méjì míì, ló ti yan àwọn méjì kan fún Gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ àgbà pàtàkì lórí ọ̀rọ̀ ìgbóhùnsáfẹ́fẹ́, ìyẹn Jubril Gawat àti Wálé Ajétúmọ̀bí. Àwọn méjèèjì yìí ni gómìnà Dàpọ̀ Abíọ́dún yàn gba orí ìwé àtẹ̀jíṣẹ́ eléyìí tí ó fún wọn lọ́tọ̀ọ̀tọ̀, léyìí tí ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Èkó náà, ìyẹn Hakeem Muri Okunola, tó buwọ́ lu àwọn ìwé àtẹ̀jíṣẹ́ ọ̀hún, tí wọ́n sì pín àwọn ìwé àtẹ̀jíṣẹ́ ọ̀hún tí wọ́n pín lé wọn lọ́wọ́ wípé gómìnà Sanwó-Olú ti yàn wọ́n sípò. Gawat òun jẹ́ gbajúgbajà ẹni tó máa ń ṣe ètò ní orí ẹ̀rọ amóhùnmáwòrán àti ní rédíò, léyìí tó sì jẹ́ pé gómìnà Sanwó-Olú yàn gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ àgbà pàtàkì lórí ọ̀rọ̀ ìgbóhùnsáfẹ́fẹ́ ní ló ti wà ní sáà àkọ́kọ́ tí gómìnà Sanwó-Olú, léyìí tó jẹ́ pé ó tún yàn án padà sípò ọ̀hún láti wà ní ipò ọ̀gá pátápátá fún ipò ọ̀hún, léyìí tó sì jẹ́ wípé Ajétúmọ̀bí ní tiẹ̀, òun jẹ́ ògbónágbòǹgbò akọ̀ròyìn àti oníròyìn fún iléeṣẹ́ ìwé ìròyìn The Nation, léyìí tó sì jẹ́ pé gómìnà yan òun náà gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ pàtàkì fún ìgbóhùnsáfẹ́fẹ́ oní alátẹ̀jáde, eléyìí tá a mọ̀ sí Special Assistant on Media Print. Gómìnà Sanwó-Olú ló yan àwọn méjèèjì yìí sípò gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ àgbà pàtàkì lórí ọ̀rọ̀ ìgbóhùnsáfẹ́fẹ́. Ẹ mú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún. Ẹ jẹ́ kí n mú ìròyìn eléyìí náà ní pápápá nítorí àkókò wa ń ṣe bẹ́ẹ̀, ó ń sáré léńjẹ léńjẹ. Ẹ jẹ́ kí n yà sínú ìwé ìròyìn The Nation náà tó ti ń sọ pé ní ìlú Abẹ́òkúta ní ilé ẹjọ́ májísírèètì ní àná ọjọ́ Jímọ̀ Friday ni wọ́n ti mú arákùnrin kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Michael Sunday, ẹni ọdún 39, 39 years, tí wọ́n ti jù ú sí àtìmọ́lé fún wípé ó ta ìrẹsì, àpò ìrẹsì eléyìí tí kìí ṣe títọ̀dọ̀ rẹ̀, tó jẹ́ ti ibi tó ti ń tajà tó tà á. Àpò ìrẹsì náà ló jẹ́ 52, 52 bags of rice, eléyìí tí iye owó àpò ìrẹsì náà tó jẹ́ mílíọ̀nù 1 náírà ó lé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta, ẹgbẹ̀rún lọ́nà 500 náírà, ₦1.6 million, láì fi àbọ̀ owó tó fi ta àwọn àpò ìrẹsì náà láti fi jíṣẹ́ fún iléeṣẹ́, léyìí tó sì jẹ́ wípé ilé ẹjọ́ ti wá jù ú sí àtìmọ́lé fún ẹ̀sùn ẹlẹ́yọkan eléyìí tí wọ́n fi kàn náà, ìyẹn ẹ̀sùn olè jíjà tí wọ́n fi kàn án. Adájọ́ ilé ẹni tó fi ọ̀rọ̀ tó ilé ẹjọ́ létí, tó jẹ́ gẹ́gẹ́ bí ọlọ́pàá tó fi ọ̀rọ̀ tó ilé ẹjọ́ náà létí, òun náà ni ASP Ọlákúnlé Ṣónibárẹ́, ló sọ fún ilé ẹjọ́ wípé ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní ọjọ́ 19 oṣù kẹfà ọdún tá a wà yìí ní agbègbè Kútọ̀ nílùú Abẹ́òkúta. Ṣónibárẹ́ sì jẹ́ kó di mímọ̀ wípé Sunday ló ń bá wọn tajà ní ilé ìtajà kan tí wọ́n ti ń ta ìrẹsì, eléyìí tó jẹ́ ti ẹnìkan tí orúkọ tiẹ̀ tó ń jẹ́ Kúnlé Adétúnjì tó gbà á síṣẹ́. Bẹ́ẹ̀ gbogbo bí Sunday bó ṣe ń ta ìrẹsì tó lé ní tó jẹ́ 52 ọ̀hún náà ló tà á sí Ìjẹ̀bú-Igbó, léyìí tó túmọ̀ sí wípé kò tà á sí ìlú Abẹ́òkúta ń bí, Ìjẹ̀bú-Igbó náà ni ó ń ta ìrẹsì ọ̀hún sí tí kò sì fi owó jíṣẹ́ fún iléeṣẹ́. Ṣùgbọ́n ní báyìí ilé ẹjọ́ ti sọ pé kó ṣì wà látìmọ́lé náà títí nígbà tí ọ̀rọ̀ náà yóò tún fi padà yọjú síta fún ìgbẹ́jọ́ ní ọjọ́ 8 oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí, August 8, 2023, gba ẹnu adájọ́ O.O. Odùmọ̀ṣù tó ṣe ìdájọ́ náà ní ilé ẹjọ́ májísírèètì ọ̀hún, tó sì sọ pé kí wọ́n sì ju Sunday sí ọgbà àtúnṣe tó wà ní Ìbàrà nílùú Abẹ́òkúta.
Ẹ wò ó, kì í dùn púpọ̀, ṣókí báyìí náà lọ́bẹ̀ oge. Kò dẹ̀ sí bí a ṣe máa gbé àwòrán gẹ̀gẹ̀, ó ti di dandan ká fi orí ẹ̀ tì sí ibì kan. Ẹ má gbàgbé wípé èní lárí o, kò sí ẹ̀dá tó mọ̀la. Bó o ṣe rí, ayé ò ní gbàgbé rẹ. Bó o ṣe lódì kejì ẹ̀wẹ̀, ò ní di ẹni gbàgbé. Rere ló pé, ìkà ò pé. Ẹ jẹ́ ká gbé ilé ayé ṣe rere, nítorí wípé ohun tá a bá ṣe lẹ́yìn wọ̀ọ́la náà la ó ròyìn. Rere ní kẹ́ ẹ jẹ́ ká yàn láàyò. Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ tọ̀dọ̀ mi tí mo mú ìròyìn ojú ń tó náà wá sí etí ìgbọ́ yín. Jẹ́sí Taoid náà ní ọlọ́wọ́ bọ́tìnì tó jẹ́ kẹ́ ẹ náǹfààní láti rí mi gbọ́. Ibrahim Onígbìndé Aránibánidébẹ̀ ló wà lójú òpó ti social media tẹ́ fi náǹfààní láti rí mi wò kedere lójú àwọn social media ti wa gbogbo. Olúwàfísáyọ̀mí Àjíbọ́lá, òun náà ni olóòtú ìròyìn ojú ń tó. À ń gbà á ládùúrà wípé òpin ọ̀sẹ̀ yìí yóò dùn, yóò lárinrin. Ọjọ́ wa gbogbo yóò dùn, yóò lárinrin. Èní á sàn wá síre, á sàn wá sáyọ̀. Ẹ jẹ́ á ṣe òpin ọ̀sẹ̀ jẹ́jẹ́ o. Ọwọ́ epo ká ṣe níwọ̀ntúnwọ̀nsì. Ire o.